Askid. Bọ́m bọ́m. Ileka. Yeah. Ó ti pẹ́ tí mo ti bá bọ̀, èmi pẹ̀lú another badmus níbí níbí lẹ́ máa kú sí kọ́dà pẹ́ ti jẹ́ kó ẹ wá kó síbí pé ẹ̀yin pé ẹ̀yin ya wèrè, ẹ lè ya wèrè tó máa lù, ẹ máa sáré lyrically. I'm so evil logically, tí n bá rántí evil ìbílẹ̀ lèmi, ẹ máa rí blood, ẹ máa sáré díẹ̀ lópin sinimá ẹ̀dẹ̀ lérè mi pa kàkà kílẹ̀ kú ilé àṣà máa tún gbẹ̀yìn lọ sí àṣà. With the glory, with the best, ẹ Olúwa ti bless me, ẹ máa kú ni baby bọ̀bọ̀ bọ̀m̀bọ̀m. Ìgbà tí mo rí ẹ, ó yá kó dé bọ̀m̀bọ̀m baby with the bọ̀m̀bọ̀m gbàwà. Okay. Yeah, all the roasting in fact it's better. When the rap in the cast of the best I casket na kókó sí wọlé máa gbé apá. Ọfà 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 yín pọ̀ gan. Ó dàbí ìpẹ́ tí mo mi pé dẹ́ pa gangan. Ṣèbí mi ṣá lẹ́tí lọ́pẹ́ gan. Ọmọlọ́mọ láyé rò, ọlọ́run ẹ̀ máa pọ̀ gan. Ẹ ti pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Fásitì náà ni mo ní kẹ́ máa kí n wá. Gbogbo yín pátápátá ni máa fọ́ tán. Ẹni ṣẹ́kọ̀yọ̀kọ̀ gbogbo yín ni máa bọ́ tán. Mo ní kẹ́ jábọ̀, mo ní kẹ́ fàbọ̀, ẹ fàbọ̀ fọlọ́run, ẹ dẹ́ fún mi sọlọ́run nílẹ̀. Èmi lọ́mọ àbí lóka tàbí dà lóka ni wọ́n lè fẹ́ lóka. Ṣùkú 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 bọ̀m̀bọ̀n. Nígbà tí mo rí di gbogbo wọn, wọ́n ti fọ́ tán. Ok, udu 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 bàbá yẹn ló ká ìfẹ́lẹ́ ká sọ́kì bọ́ tán fà.